Ohun táwọn ajínigbé Kwara tó jí èèyàn bíi 160 sọ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù tí wọ́n gbà nìyí. Inú ìbànújẹ́ àti ìpòrúurú ọkàn ni àwọn èèyàn Wòrò àti Nuku tó wà níjọba ìbílẹ̀ Kaiama ní ìpínlẹ̀ Kwara, níbi táwọn afẹ̀míṣòfò ti pa wọ́n lẹ́kún nínú oṣù kejì ọdún 2026 yìí wà báyìí, nítorí ìròyìn ìbànújẹ́ tí wọ́n tún rí gbà nípa àwọn èèyàn wọn tó wà lákàtà àwọn ajínigbé láti bíi oṣù 6. Gẹ́gẹ́ bí Aláròye Tuntun ṣe gbọ́, àwọn aráàlú yìí sọ pé àwọn tí ń retí ayọ̀ tẹ́lẹ̀ pé àwọn èèyàn àwọn, tí púpọ̀ nínú wọn jẹ́ obìnrin, kò ní í pẹ́ẹ́ darí wálé mọ́, àgàgà lẹ́yìn tí wọ́n gbọ́ nípa àṣeyọrí táwọn ológun ṣe lórí ọ̀rọ̀ àwọn tíṣà àti akẹ́kọ̀ọ́ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n tó dà bíi pé ìrètí àwọn ti fẹ́ẹ́ dòfo báyìí. Àwọn èèyàn yìí sọ wípé nígbà tí ọ̀rọ̀ tilẹ̀ máa wáá bàjẹ́, níṣẹ́ làwọn àtìláàwí tún kọ owó ńlá tó tó 155 mílíọ̀nù náírà, 155 million, tí gbogbo ìlú tù jọ láti fi gba àwọn ọmọ náà sílẹ̀, tí wọ́n sì ń halẹ̀ pé lẹ́yìn táwọn bá fi àwọn kan nínú wọn fún ọkọ tán, pípa làwọn yóò pa àwọn yòókù dànù. Àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn tó wà lákàtà ajínigbé yìí tún fẹ̀sùn kan àwọn aláṣẹ pé wọn kò yà sí ọ̀rọ̀ bí wọ́n ṣe máa gba àwọn èèyàn àwọn kalẹ̀ mọ́, àti pé ọkàn àwọn kò fìgbà kan balẹ̀ lórí ẹ̀mí àwọn èèyàn 176, 176, tó wà nínú ìgbèkùn àwọn afẹ̀míṣòfò ọ̀hún. Nígbà tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ síjọba nínú fọ́nrán tí wọ́n fi lédè lọ́jọ́bọ́ tosidee, ògbóǹjọ oṣù keje ọdún yìí, adarí ìlú yìí sọ pé owó ti tán nílé olówó, gbogbo ilé àti ọ̀nà làwọn gbà jọ, àwọn ta ọ̀pọ̀lọpọ̀ dúkìá dánwò, bẹ́ẹ̀ làwọn ṣètò ìkówójọ láàrin ìlú láti tú owó jọ fáwọn ajínigbé yìí, ṣùgbọ́n tí gbogbo akitiyan àwọn di òtúbáńtẹ́ nígbà tí wọ́n kọ adúrú mílíọ̀nù náírà bẹ́ẹ̀ sí àwọn lọ́rùn. Wọ́n ní ọ̀rọ̀ yìí ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí tó léèyàn nígbèkùn yìí di ìdàkudà, torí ẹ̀rù tó wà lọ́kàn wọn báyìí ni pé àwọn kò mọ̀ bóyá àwọn tún lè fojú rí àwọn èèyàn àwọn mọ́ láyé. Abdul Ibrahim tó sọ̀rọ̀ lórúkọ gbogbo àwọn ìlú tọ́rọ̀ kàn sọ pé ọ̀rọ̀ náà ti wáá le gan-an báyìí, àgàgà lẹ́yìn táwọn jàǹdùkú yìí bẹ̀rẹ̀ sí ní dúnkookò pé lẹ́yìn táwọn bá fi àwọn kan nínú wọn ṣe ìyàwó, àwọn máa fẹ̀mí àwọn yòókù ṣòfò dànù ni táwọn aráàlú ọ̀hún kò bá ti ṣe ohun táwọn fẹ́. Ibrahim ní gbogbo ọgbọ́n táwọn mọ̀ ni àwọn ti dá kí òkè ìṣòro àwọn yìí lè di pẹ̀tẹ́lẹ̀. Ó ní àwọn ṣèwọ́de ìfẹ̀hónú hàn, àwọn bá àwọn aráabí yìí dúnàádúrà, síbẹ̀ wọn kò torí ẹ̀ yọ̀ǹda àwọn èèyàn àwọn. A dá owó tó lé ní mílíọ̀nù 155 jọ nítorí a gbàgbọ́ pé yóò jẹ́ kí àwọn èèyàn wa darí wálé padà, ṣùgbọ́n dípò èyí wọ́n kọ owó náà sí wa lọ́rùn ní, ìyà táwọn èèyàn wa ń jẹ níbẹ̀ sì tún ń lọ ní pẹrẹu. Ní báyìí, à ń dojú ẹ̀bẹ̀ wa kọ ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ Kwara àti àwọn iléeṣẹ́ ètò aláàbò. A ti dé góńgó ọ̀rọ̀ báyìí, a sì ti rí i pé ìjọba tó ń ṣiṣẹ́ tó sì nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀ lọ́kàn nìkan ló lè dá sí ọ̀rọ̀ yìí tí wọn yóò fi bá wa gba àwọn èèyàn wa padà. Ó ní ìkìlọ̀ tó tilẹ̀ ń ba àwọn lẹ́rù jù ní ìhàlẹ̀ táwọn ajínigbé ọ̀hún ń ṣe pé àwọn máa fagídí fi àwọn obìnrin yẹn lọ́kọ fún ara àwọn. Ó ní ìròyìn ìbànújẹ́ tó sì sọ ọ̀pọ̀ ẹbí sínú ìbẹ̀rùbojo ní ìkìlọ̀ náà. Bákan náà ni Alàgbà Sulaiman Bukata tí í ṣe Dan Sadaukin ìlú Kaiama sọ pé gbígbà tí wọ́n rí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gbà kalẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé ti tún fún àwọn ní ìrètí pé tí àwọn agbófinró bá ṣerú ẹ̀ lọ́dọ̀ tàwọn náà, ó lè jẹ́ káwọn tó wà ní ìgbèkùn ajínigbé káàkiri Kaiama náà gba ìtúsílẹ̀. Bùkátà bẹ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti jí gìrì sí iṣẹ́ láwọn àgbègbè tí ọ̀rọ̀ kàn, nítorí àwọn èèyàn ọ̀hún ti ń pẹ́ jù nínú ìgbèkùn tí wọ́n wà. Kò yẹ kí ìlú kan wà ní ilẹ̀ Nàìjíríà tó yẹ kí ó máa dojúkọ irú aburú báyìí. Tí wọ́n bá lè gba àwọn kan kalẹ̀ lápá ibì kan láì fi àkókò púpọ̀ ṣòfò, kò yẹ kí wọ́n gbàgbé àwọn èèyàn tiwa náà. Ẹ ó rántí pé lọ́jọ́ 3 oṣù keje ọdún yìí làwọn èèyàn yìí ti wà nínú ìdààmú nígbà táwọn agbébọn bíi 20 bíi 30 ya wọnú àwọn ìlú méjì tó wà nítòsí ara wọn, ìyẹn Woro àti Nuku níjọba ìbílẹ̀ Kaiama ní ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti pa àwọn aráàlú tó ń lọ bíi 200 ní ìpakúpa, tí wọ́n jó ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù àti ilé ìkẹ́rùsí níná, wọ́n jó apá kan ilé ọba wọn. Lẹ́yìn náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ kó àwọn èèyàn bíi 180 wọgbó lọ. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba ni wọ́n sọ pé àwọn fẹ́ẹ́ bá sọ̀rọ̀ nítorí owó ńláńlá bíi bílíọ̀nù ni wọ́n ń pè pé àwọn fẹ́ẹ́ gbà, síbẹ̀ àwọn aráàlú ọ̀hún kò fi ìgbàlà wọn dá ọ̀rọ̀ ìjọba, wọ́n dáwọ́ jọ láàrin ara wọn, àmọ́ tí gbogbo akitiyan tí wọ́n ṣe padà já sí pàbó báyìí.